Àǹtí Sídí. Ah ah. Níbo lẹ tí ń bọ̀? Mo rò pé wọ́n wá yín kàtà, ìgbà wo lẹ dé?
Ṣe gbádùn sá? Èwo lórí ibú ṣe fẹ́ sọ pé ẹ̀mọ̀ pé wọ́n deport mi ni?
Ah.
Ṣebí bí mo ti rìn kiri lẹ́yìn kan ti mú mi, wọ́n ní wọ́n wá mi. Nígbà tí ń lajú Múrítàlá mo ti bára mi. Kọ́dà ìròwọ́ ọ̀kadà, ìròwọ́ kankan.
Wọ́n fi yín sọ̀kò.
Èèyàn kan ló fi mí sọ̀kò sí Nàìjíríà.
Mo rí lára yín náà, mo rí pé wọ́n fi yín sọ̀kò. Wọ́n tún, mo gbọ́ pé wọ́n ní ẹ̀ tí ẹ̀ rí láílọ̀nù mú dání.
Ìrí nǹkan kan ń bọ̀.
Ẹ̀ tí jẹun bẹ́ẹ̀ ṣe wà yìí.
N tí jẹ nǹkan kan lónìí. Ẹ fẹ́ fún mi lóúnjẹ?
Mi ì fún yín lóúnjẹ. Ah, ọmọ Kẹ́mi tí yẹn ó dẹ̀ ń blé káàkiri ni.
Ẹ fẹ́ ṣòfò ní ayé fẹ́ bàjẹ́ ni. Ṣé gbá ṣe mọ̀ pé yẹ̀yẹ́ máa ń dùn yẹn? Ṣé mọ̀ pé yẹ̀yẹ́ máa ń dùn yẹn? Ṣé ní tèmi ń ṣiṣẹ́ káàkiri kọ́ máa ń gbádùn owó mi kiri?
Ah, ọmọ yẹn ń kàn fine sí ni, ń kàn, ah, kàn ń blé, ń fún wa jẹ ọmọ mi, ó blé, ó blé.
Ayé ti ta yàsín. Níta fi ilé ọkọ gbé náà nù. Ní tí ọba kẹ́yìn lẹ́mọ̀ dá sí káàkiri. Ó wù mí, mo ní kọ́ máa lògo mi, kò sí tọ́kàn yín bẹ́ẹ̀.
Irọ́ níjọ́ ìyẹn àbò dùn yín, ẹ̀rí kan ṣe, ẹ̀ mọ fashion, ẹ̀ ní fashion sense, ẹ̀ mọ nǹkan kan ju kẹ́ máa búyàn káàkiri. Ọgbẹ́ náà máa lògo yín pé ẹ̀ tí mọ̀ kankan.
Dà fún yín.
Ó dùn.
Ṣèbá yín náà bí mẹ́ bí wọ́n ṣe ṣe fáwọn ọmọ yín nù. Láṣẹ Ọlọ́run bó ṣe ṣe fún yín nù.
Ó blé, ó blé, ó blé. Ah, ọmọ mi Kẹ́mi tì. Ó blé, ó blé, ó blé, ó blé, ó blé.
Ilé tẹ̀ wá ń tẹ̀lé nígbà tí ẹ fẹ́ pa sáyé.
Ó kàn wù mí kí n máa
Ìdè máa sórí rẹ̀ burú. Sọ wá ní mi ìdè máa ní. Kí ló yẹ fẹ́ sùpìlìsì fún?
Ah, ó ti ń kọ́ra.
Kí ló yẹ fẹ́ rábìsì fún ọ náà? Sọ gbádùn sá. Táyì sọ fún ẹ pé mi náà lè ló blé.
Mo understand.
Kì í ṣẹ̀bi rẹ̀, àwọn ò ṣèbí àwọn tí wọ́n wò sùsù wọn ò pọ́n mi lé.
Mo dùn. Ó yé mi.
Ìfẹ́ mọ́ bá yín ṣe mọ́ gan. Ìfẹ́ bẹ́ẹ̀ nìkan kan ṣe mọ́. Gbogbo àwọn tí mò ń bá ṣe tẹ́lẹ̀, ìfẹ́ bá yín ṣe mọ́.
Mo understand feelings yẹn.
Ó ti dà.
Mo understand feelings yẹn. Ó máa ń dùn yàn.
Ẹ dákun, ẹ lè láti mú 200.
200. Ẹ tẹ̀lé mi ká lọ sọ́dọ̀ Kẹ́mi tí. Owó wà lọ́wọ́ ọmọ yẹn gan.
Ìrìn sẹ́wọ́ ẹgbẹ́ mi láyé.
Dey play.
Ọjọ́.
Dey play.